Smart rhythm producer.
Ẹ̀yin celebrant ní happy birthday to you. Ti dùnnú tayọ̀ nínú ilé ẹ̀ kò ní tán o.
Celebrate ní happy birthday to you.
Yá mi, Àgbékẹ́,
Alágbèékẹ́mi àsọ̀rẹ́ máa wò bẹ́lá kí.
Yes. Àlùlà fún mi lálùjọ.
Ìjọyà.
Ẹ̀yin ìyá alájọ gèlè sóun ló lè ní.
Màmá wa.
Yes. Ẹ̀yin ẹlẹgbẹ́ dápẹ́ má sùn lọ.
Ẹgbẹ́ rí.
Ẹ̀yin torí yẹyọgẹ onígèlè yẹn.
Màmá wa.
Na ìyàwó alájí Badmus ni.
Àgbékẹ́.
Ìyá alájẹ kan London kan.
Màmá wa.
Ó tún rẹ fọmọdé fọgbàlagbà kan.
Àdúpẹ́.
Chai, bírú Àgbékẹ́ bá sọ́jọ́ ìbí.
Ẹ̀jẹ̀ jó.
Ẹ̀jún 24 ní yìí sani àyájọ́. 24 ní yìí sani àyájọ́. Tí dájà mọ́ mi bí ẹ sáyé Àgbékẹ́. Ìyálájẹ kan Lọ́ndọ̀nù kan gèlè kan. Ìmájíkì fíńgà sí òyì ìyálájẹ. Wọ̀dúwà ìdá ẹ bá mi kí wọ́n èèyàn ni wọ́n. Ẹni fowórọ̀ rẹ̀ ṣiṣẹ́ kalẹ̀ tó bá dalẹ̀. Oúnjẹ gbádùn ayé má bu ẹsẹ̀ kọ́ o.
Celebrate ní happy birthday to you. Alágbèékẹ́mi àsọ̀rẹ́ máa wò bẹ́lá kí.
Àkànbí ẹ̀sìn. Mo jí lówùúrọ̀ yìí mo rí kọlù bàbá wa. Aláàjì Ìbádìmọ̀sí èèyàn rẹ̀. Ọkọ̀ alájà alágbèékẹ́mi ìyàwó wa. Ọmọ Òṣogbo òròkè àsálà níyàlájẹ́. Ìyàwó rere lẹ́dẹ̀ ọkọ̀ làgbékẹ́. Alájì ló ní kí n kọrin fún ẹ Àgbékẹ́. Ájì Badmus láti London ìlú ńlá. Ọmọ Ìbàdàn lé Olúyọ̀lé mọ̀ ni wọ́n. Àwọn náà sọ pé kí n bá wọn jáyà àwọn Àgbékẹ́.
Celebrate ní happy birthday to you. Alágbèékẹ́mi àsọ̀rẹ́ máa wò bẹ́lá kí.
Long life and prosperity màmá wa. Ó ti sọdún èyí wá ṣe tẹ́mìíràn nínú ọlá. Ẹ ò ní dáwà tí wá jẹun àwọn ọmọ rẹ pẹ́. Àwọn ọmọ ló ń sọ̀rọ̀ yìí ó ìyálájẹ. Gbogbo ọmọ ṣàdúrà ní tinú tọkàn fún yá wọn. Wọn lábíàmọ́ ní alágbèékẹ́mi ìyálájẹ. Ó jìyà púpọ̀ lórí ọmọ kó tó dọ́là. Alágbèékẹ́mi ẹni ṣẹ́gun sí ló máa jẹ́.
Celebrate ní happy birthday to you. Alágbèékẹ́mi àsọ̀rẹ́ máa wò bẹ́lá kí.
Yes. Àlùlà fún mi lálùjọ.
Ìjọyà.
Ẹ̀yin ìyá alájọ gèlè sóun ló lè ní.
Màmá wa.
Yes. Ẹ̀yin ẹlẹgbẹ́ dápẹ́ má sùn lọ.
Ẹgbẹ́ rí.
Ẹ̀yin torí yẹyọgẹ onígèlè yẹn.
Màmá wa.
Na ìyàwó alájí Badmus ni.
Àgbékẹ́.
Ìyá alájẹ kan London kan.
Màmá wa.
Ó tún rẹ fọmọdé fọgbàlagbà kan.
Àdúpẹ́.
Chai, bírú Àgbékẹ́ bá sọ́jọ́ ìbí.
Ẹ̀jẹ̀ jó.
Ẹ̀jún 24 ní yìí sani àyájọ́. 24 ní yìí sani àyájọ́. Tí dájà mọ́ mi bí ẹ sáyé Àgbékẹ́. Ìyálájẹ kan Lọ́ndọ̀nù kan gèlè kan. Ìmájíkì fíńgà sí òyì ìyálájẹ. Wọ̀dúwà ìdá ẹ bá mi kí wọ́n èèyàn ni wọ́n. Ẹni fowórọ̀ rẹ̀ ṣiṣẹ́ kalẹ̀ tó bá dalẹ̀. Oúnjẹ gbádùn ayé má bu ẹsẹ̀ kọ́ o.
Celebrate ní happy birthday to you. Alágbèékẹ́mi àsọ̀rẹ́ máa wò bẹ́lá kí.
Àkànbí ẹ̀sìn. Mo jí lówùúrọ̀ yìí mo rí kọlù bàbá wa. Aláàjì Ìbádìmọ̀sí èèyàn rẹ̀. Ọkọ̀ alájà alágbèékẹ́mi ìyàwó wa. Ọmọ Òṣogbo òròkè àsálà níyàlájẹ́. Ìyàwó rere lẹ́dẹ̀ ọkọ̀ làgbékẹ́. Alájì ló ní kí n kọrin fún ẹ Àgbékẹ́. Ájì Badmus láti London ìlú ńlá, ọmọ Ìbàdàn lé Olúyọ̀lé.